Iná ta lakuta, òjò pomi ọkà ó láìla. Kúyẹ̀ Oníbùdó. Enjoy the cinematic novel Kúyẹ̀ Oníbùdó by Àkànjí Òjé Akéwì Àgbáyé, full of action, love, crime, detective, suspense, corruption, sorrow, freedom and many more. Kúyẹ̀ Oníbùdó. Kúyẹ̀ ògbóná janjan bí iná, bẹ́ẹ̀ ni òjò wèrèwèrè bí òrùn, àmọ́ òru tirẹ̀ tani lára ojú náà lọ. Kúyẹ̀ Oníbùdó, an AI cinematic novel from the real novel Kúyẹ̀ Oníbùdó by Àkànjí Òjé Akéwì Àgbáyé, playing on all social media: YouTube, Facebook, Instagram and TikTok. Watch and enjoy Kúyẹ̀ Oníbùdó and follow for more. From the stable of African language Yorùbá, AL Yorùbá, Kúyẹ̀ Oníbùdó.